Ẹni yẹn kẹ́ máa monitor ẹ̀ all your life. Ṣé dandan ni kẹ́ máa tẹ̀lé kiri? Tẹ́ bá mọ̀ pé okó ẹ̀dùn ẹ̀ fẹ́ filẹ̀ wọ́n ẹ̀ tẹ́ wá filẹ̀, tẹ́ wá sọ̀rọ̀ ayé dín nǹkan ìtàn àná. Ẹ bá kúkú má filẹ̀ kẹ́ ń rórí wọlé. But ṣe rí títí gẹ́ ọ̀rọ̀ Kúdí yẹn? Ah, ṣe fẹ́ gbọ́? Ṣẹta ló fẹ́ kí amẹ̀bọ ni ọ as alleged. Ṣe rí gẹ́ yẹn, Kúdí Dọlápọ̀ Yẹsùfù yẹn, wọ́n sọ pé godmother kan báyìí, àǹtí kan báyìí, torí àǹtí yẹn mi ìfẹ́ dárúkọ wọn torí àwọn ọ̀hún wà involve nínú Facebook. Ṣe rí godmother Kúdí yẹn, òun gangan ló ń jẹṣẹ́ Àyìndé gbà tí Àyìndé ṣì wà ní Ṣàngó Òde. So Kúdí, ẹ̀jẹ̀ wọn pọ́nmọ́ yẹn, ọmọ Ìkẹjà fasta fosto, gbogbo bí kí lorúkọ ẹ̀ la Paris, gbogbo bí tí K1 ti máa ń ṣeré ńgbà tí daddy mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo bẹ̀ pátá Kúdí máa ń rọ. Irú ẹ̀kọ́ ló yẹ kó máa pẹ́rẹ́ lọ́mọ oníbi níwọn ni o. Ẹ rántí orin tó máa ń sọ pé ẹ rántí ọmọ ẹni tí wọ́n ṣe o, rántí ọmọ ẹni tí wọ́n ṣe o, rántí ibi tí wọ́n ti bí ẹ, àtìlẹ́yìn tó sì jáde wá, rántí ọmọ ẹni tí wọ́n ṣe o. Ọmọ tó bá fẹ́ pera ẹ̀ ní ọmọ oníbi níran, ò ní lọ máa bú àwọn ẹlẹ́bẹ̀ bí ẹlẹ́bí, torí pé ò ní fẹ́ kó bu ẹnu ẹ̀tẹ́rú bàbá àwọn náà. Jẹ́ Kúdí yẹn, ẹnu gbọ́rọ̀ ẹlẹ́nu ṣọ́bìrì, ìyẹn overcook turkey, ó dàbí pọ̀tọ̀pọ̀tọ̀ bí ọṣẹ tán gbàgbé sínú omi gbígbóná fọ́sẹ̀ kan. Ṣé àwọn tó bá jáde àṣà ara yẹn ó ti sè burúkú, ó bọ̀rọ̀ chemicalize skin yẹn. So ọ̀rọ̀ tí wọ́n á gbọ́, because èmi rí tó ń bully K1, ó ń bully K1 àtìyàwó ẹ̀. Mo wá take time mi, mo wá ìdí ọ̀rọ̀ yẹn. Ah ah, ó ti ń bully K1 sí, ó ti lé lọ́dún kan. Kí ló kàn yìí tó àwọn ọkọ àtìyàwó kan ò bá sí mọ́tọ́kọ dẹ̀ tún fẹ́ yàwó mi náà by force? Kúdí, kò ń ṣe ìyàwó kan ní bàbá ẹ̀ ní, ìyàwó méjì kan ní bàbá ẹ̀ ní. Níwọ̀n ìgbà tí bàbá ẹ̀ ò fẹ́ yàwó kan, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé àwọn forefather tiwa níjẹ̀bú, àwọn máa ń fara fífẹ́ wọn ara nǹkan gbàlódé ayé ìjọ́un ní òbí ò bá bẹ́ẹ̀ yẹn mọ̀ sí lára mu mọ́ ni ká sọ pé kò bá yín lára mu, but ara àwọn trait men Ìjẹ̀bú men ni. So gẹ́ẹ̀ Kúdí yẹn, nígbà yẹn tó máa ń lọ sí ẹ̀wọ̀n mi létí, ẹni tó bá mọ ibi tí Àyìndé ti máa ń kọ nígbà yẹn níkẹjà, ṣe ti mọ̀ níbi Tóyìn Street, ẹ jọ ẹ̀wọ̀n mi létí. So gẹ́ẹ̀ Kúdí yẹn, wọ́n tó máa wá gbéṣẹ́ àfilélẹ̀, á máa tẹ̀lé asun club bí àkàtì ẹ̀kọ́ pọ́nmọ náà ní black sheep of our family ni. So a lè kò déédéé wò pé ó ń ṣe yàmàyàmá báyìí lórí Facebook ń sìn ó yẹ black sheep family ẹ̀, because tẹ bá wọ àwọn àbúrò ẹ̀ yẹn náà, ẹ ṣí dàgbé ẹ̀hẹ́n Àríkíọlá ti kéètì ẹ̀ Tropicana àti La Paris Hotel. Gbogbo gbà yẹn bí Táyìndé bá ti lọ water pass, wọ́n ló gbádùn rẹ́ṣẹ̀. Ìyẹn ìṣeré water pass yẹn á ti wá lọ́bẹ̀. Ìyẹn Yèyé Kúdí yẹn tó máa ń bú kábíyèsí Ọ̀ọ̀ni àti Àyìndé àti gbogbo àwọn Nollywood actress. Ẹ lè lẹ́gbọ̀n gbà tó bú lady ní kẹtẹlà yẹn náà o. Ṣé mọ̀ kí pot, black pot, kó tún máa bú kettle, òun lọ́wọ́ ẹ, kettle calling pot black àbọ̀ náà sọ èèyàn tí story ẹ̀ kò dá. Ṣé ó yẹ kó máa bú àwọn obìnrin ẹgbẹ́, kó máa pè wọ́n láṣẹ́wó? Ṣé ó yẹ kó lórí àwọn aṣẹ́wó nígbà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Bẹ́ẹ̀ bá lè ka story àwọn aláṣẹ́wó tí Kẹjà Maryland tó produce, Kúdí ohun tí ó bá gbé number one, á gbé number two, wọn ò lè fún three ṣá, front shirt ló wà. Ah! Ẹ mọ̀ Kúdí láyé Lux Club wọ́n kò síbi tí ò jẹ́ sí ẹni tó wá ń pe gbogbo obìnrin láṣẹ́wó tẹ́ rí yẹn. Kúdí, tẹ́ bá ń gbọ́ swipe in, swipe out. Ó yẹ kẹ́ trace genesis of her problem and her bitterness pẹ̀lú K1. Ẹ mọ̀ pé tẹ bá èké náà wọ́n tún fẹ́ ṣe o, tẹ bá wọnú oríkì Àyìndé, ẹ máa gbọ́ tó máa ń pè ní Àyìndé olówó yàlùmọ́, olóko yàlùmọ́, Àyìndé tó bímọ púpọ̀, ara wọn lèmi Àbíkẹ́. So Daddy mi, ẹ má sọ fún wọn o, ẹ má gbé ṣó yìí lọ o. So tẹ bá wo oríkì daddy mi máa yẹn, àǹjẹ́ wọ́n jáde gọ́ngbà wọn sọ pé mi sì kéré, ọmọ sì ni mí. So tí wọn bá wo oríkì daddy mi, táyà máa sọ pé Àyìndé olówó yàlú mọ́, olóko yàlú mọ́, Àyìndé tó bímọ púpọ̀, ara wọn lè ní Àbíkẹ́. Èèyàn máa ti wá mọ̀ pé ibẹ̀ náà gbà penetrate ọmọ Adédọ̀kọ̀pọ̀ yẹn gẹ́yìn tán ló máa ṣe ní Maryland. Èké yìí tí wọ́n wá, èké yìí tí wọ́n wá. So ẹ sì ẹ call mi o, ẹ ó ti yé yín. Ẹ bá ti ní mọ́tà one lẹ́fẹ́ rà, colour blue one. Ká tó gbàgbé, gbogbo àwọn Gucci scarf yẹn náà tí mo kó wá láti Turkey, mo máa polówó, ẹ máa follow mi. Orí mo ní see anybody you want to flag my monetization, Ọlọ́run ló máa mú yín. Mo ti jẹ ìyá bíbá yìí.
Kúdí ló máa sọ bẹ́ẹ̀ o.
Ṣé o wa tó bá fẹ́ distract wa, a máa block ẹ̀ dànù.
Wọ́n fẹ́
A máa block wọn off.
Ó ti lọ ṣe ṣìá fún wọn lórí àpápá àbí kílẹ̀ tí ń pè é.
Ṣé o bá ń jẹ́ kẹrin?
Hello, kéré o.
Kéré.
Mo ní mo ti lọ ṣe ṣìá fún wọn lórí àpápá àbí kílẹ̀ tí ń pè idiot ẹ̀. Tó lóun advice Gùrẹ́sì kó máa lọ lé, kó lọ attend sáwọn family ẹ̀. Mo ní all of them kó máa lọ lé wọn mógùnkè. Ẹ máa lọ lé yín, we don't want you injustice for Mohbad. Kí lẹ̀ ń wá? Olè ní gbogbo yín. Ó já mi sílẹ̀. Ó ló já mi sílẹ̀.
Spicy Jesus síbẹ̀ ni ìyẹn ni ọkọ ẹ̀.
Kódà wà ń bẹ̀. I can't stand it.
Ìyẹn máa kó
Mo gùnkè lọ síbẹ̀ lọ́ba ní wèrè.
Àwọn the snipers ló ń dára ẹ fi lẹ wọn ti ní ẹ ó ló ó fẹ́ máa wá sí side àwọn bàbá ẹ, kò yẹ kó wá sí àwọn máa.
Let me tell you something, those people, they don't mean well. Àwọn tó sì lọ ń ba yẹn, wọ́n sì ń pọ́nlé ni. Òní mo sọ fáwọn èèyàn lánàá, wọ́n ràn wá ní kò dẹ̀ lè wọlé síbí. Kọ́ lọ èpè ní ká fi lé dànù. Ọmọ wèrè wo?
Ẹ má wọrí àti ìyẹn ìṣàwùrù ní apápá, ìṣàwùrù ni ẹ. À ń gbọ́rọ̀ kan bíbá à tẹ bá gbọ́ ṣóun bíbá ẹ, ó lágbára kẹ̀kẹ́ tó wọlé.
Lọ.
Mò ń bọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ́mà. Mo ń try láti fix data mi. Ẹ máa sọ̀rọ̀ lọ́mà.
Àwọn people yẹn, we don't need them in this arena. A need wọn lárena rárá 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 rárá, because they are just here to give us problem. Gùrẹ́sì is their problem. Wọ́n fẹ́ gbá Gùrẹ́sì dànù ni, a dẹ̀ nígbà fún wọn. Táwọn náà bá ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, tó bá ti kù díẹ̀ kan jèrè, wọ́n á lé wọn dànù díẹ̀ ni.
Support you, ma.
Wọ́n gòkè lọ́ba ní sẹ́pẹ̀ fún gbogbo wọn dànù. Ọ̀rá yóò ṣì abiyamọ gidi ni mí. Tani tani níbi tí pẹ̀lú gbogbo ìyà pẹ̀lú accident tí bọ̀ tí Gùrẹ́sì tó ní. All because of this justice, ẹ̀yin èèyàn burúkú wọn náà lẹ lọ bú ògùn fẹ́ni ẹlẹ́ni, Ọlọ́run ní òpá.
Ah, ṣé wọ́n tẹ̀ wá lè lé Gúrẹ́sì ni? Wọ́n lè lé, so ẹ jẹ́ kó máa ṣòṣì.
Àwa là á.
Ẹ jẹ́ kó máa ya ara wọn lẹ́nu, ẹ fi wọ́n lẹ̀. Wọ́n kàn ń dààmú ayé ara wọn ni.
Ọmọ anything.
Mommy Bosumola, we can't hear you clearly, ma.
Wọn ni ó ti bọ́lẹ̀. Ẹ jẹ́ a máa gbọ́ tá à ń gbọ́ lọ, a ti jọ́ ìpadà.
Mo tútù dé, wọn lé wọn lé wọn lé wọn lẹ́fọ̀ọ́ láwọ̀ ẹ̀fọ́ òkè lẹ́fọ̀ọ́ láwọ̀, wọn lè lé mi inú ilé tiwa lélẹ̀. Àwa máa gẹṣin lọ bá wọn lé wọn ni àlọ́ nà wọn mọ́lé àtúkúrò ńbẹ̀, àwa lè tiwa. Wọ́n rò pé díẹ̀díẹ̀, gentle gentle, gentle gentle ràn mọ́, no more gentle gentility kò ràn mọ́ fún ilé ayé wọn. Àwọn wèrè, wọ́n ti ṣe meeting and all their meeting, they now have Guresi as their arch enemy. Àwa aládá àbá tí àwa la máa gbà lẹ́nu wọn kọ́ lọ wá nǹkan mi rọ̀ mọ́. They should leave justice for Mohbad.
Kí ni Àpàpà advice Gùrẹ́sì fún? Kó lọ bá family ẹ̀, kó lọ máa ṣe, ó ní kí Gùrẹ́sì lọ máa ṣe COS ní chief security officer ní family ẹ̀.
Káyé ni apápá máa ń sọ yẹn. Ṣé ìyẹn wà lára wọn? Ìgbà wo ló ti lọ kó tó tún padà? Broken ní ṣá. Ìrọ̀lẹ́ school ìrọ̀lẹ́ ló lọ. Ẹ fi ọmọ bẹ́ẹ̀bì bẹ́ńdẹ̀ bí ibo sílẹ̀, ọmọ tó rí òpè.
Àwọn ọmọ tán gbọ́ Yorùbá, wọn gbọ́.
Irú àwọn ẹ̀gùn tiẹ̀ ta létí mi. Ṣé ta ló fẹ́ yọ Gùrẹ́sì? Babalá babalá kú wọn. Kódà ọ̀gá wọn, scientist wọn, bí bàbá ìyálà ìyẹ̀kù wọn ò tó bẹ́ẹ̀ wẹ́.
Scientist ló rán, scientist ló rán, òun ló rán.
Ẹ wọ́n dààmú ara wọn ni, kò wàhálà tí wọ́n kàn yọra wọn lẹ́nu. Gùrẹ́sì wo ló ń lọ? Wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Gùrẹ́sì dúró dẹ̀ tún dúró. Àwa la máa fàdúrà máa ti bàbá àti Gùrẹ́sì, torí ogun yẹn ó ti wà láti ilẹ̀ àti ayé Àbújá tọ́ní Gùrẹ́sì ṣe ó fọ́gùn, ó la kinní kan mọ́ bàbá èyí ọmọ ìyá ń túwó yẹn, ọmọ tó ti fọ́pọ̀ rọ́pò pẹ́tẹpẹ́tẹ yínká ẹ̀wọ́ èjì yẹn kó ti dàbí ìyá 60 bí àwọn ìyá Satan, one with Satan. So gbogbo wọn nǹkan tó ti kú kúlẹ̀ náà tún wá fẹ́ Gùrẹ́sì lọ́nà nǹkan gbégidí náà, ó dàbí Holy Michael ní Gùrẹ́sì. So àwa la tún máa fi àdúrà tí máa fi tàwọn people yẹn lọ́wọ́. Wọ́n ṣe wọ́n ń yọra wọn lẹ́nu, wọ́n ń bí mo bí ṣe máa sọ Yorùbá yẹn, ẹnu wọn wọ́n kọ́ wàárọ̀ fún ni. Gùrẹ́sì ó lọ tì àwọn ọ̀dẹ̀, àwọn àsùpá àsùpá ló pọ̀ nu wọn. Làgàtà gbogbo wọn àsùpá apápá wo ọ̀dẹ̀ bàbá broken náà ni. Ọ̀rọ̀ ẹ̀ gan kò kọ ọ̀rọ̀ kí ń ye. Ó máa béèrè question náà, kó máa twist ẹ̀ ń gan, á tún á confuse brain ẹ̀. Ṣúra àwọn ènìyàn ń dá lò. Ẹ má bínú ìdarí, ẹ má sọ̀rọ̀ yín lọ. Àti ẹ̀ gbọ́ tó ìpèpèrèpè bá wa play, àbí ẹ fẹ́ kí mọ́mí Bọ̀súmọ́lá sọ̀rọ̀ àbẹ́lòmí? Ah, àwọn ìyá wọn là ń ná sọ̀rọ̀ wọn náà, sọ life story wọn là ń gbọ́ yìí. Àwọn tó tẹ̀ ti débẹ̀ débẹ̀ fún Lagata gan tó wá ń pretend ìyẹn ni Lagata fẹ́ máa parọ́. Ẹ mọ orí ó dà pé orí wọn ti gbà ọ́n jábọ́ lẹ́yìn ìyá wọn. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, orí wọn wá gbálẹ̀.
Those people, they need, mommy, they need deliverance. They say they don't want us. They don't want Baba. Baba is this, Baba is that. I've never heard people talk about somebody they don't know. They are not in their business, and whatever you did is not by force. To I've never heard that in my life.
I'm not making sense statement.
And then suddenly you wake up, you want to dictate for him. They never born them well.
How is that possible?
They will cry. They will go and hit the confusion in their midst. Well, let them go and take more. It's not only Abe they will swear this time. They should swear everything there because they have no job right now. Nobody sees them. Confusion. That's what's worrying them. Guresi, Guresi. Do you know him before? Were you the one that brought him here? I don't understand. They think they will leave reasonable thing. My anger is, you listen to a video, you saw somebody post. Is that not a horrible thing to do? Is that not a crime? You didn't see that. You are crying over somebody they say they hit 2 years ago. Really? Do you care about him now? Suddenly, even if it's in a dream, they will say, "Ah, these people, we are coming back, oh, because I know that they are witches. Oh, I know them." They say in a dream will come. I will wake up and bind them because, ah, no, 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 no. I don't think they are normal people in real life because those are not the people to do. It's like, how do you say it? The Democrat and the, what's the other one? The conservative. That they are conservative, eh, is no, it's locked. No, now because they are not thinking like human. There's no emotion. That's where they lost it for me. There's no emotion. There's no open-minded to see why this would have been this.
They run with one thing and they go with it, and they want you to accept or believe whatever they have to say. Like you don't have a mind of your own. Who are you to convince? What are you trying to tell me? The story I know. And the funniest thing, they don't know any much about the inquest. They don't. They don't. This morning, somebody came and they said, ah, yeah, they transferred the case to Abuja. Da, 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 da. Now I said, no, never. They will start to argue from heaven to earth. Ah, yeah, but remember the other day, Baba said some delegates were sent to him from Abuja. The other one said, no, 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 that never happened. Where did you hear it? He said, Baba said, I said, you see your life? How would you know anything? If Baba is live, you people undermine him. You think you can run to justice and get justice without Baba. Go for it. That news, if you don't come to his life, you won't hear it. If you don't come to people that are talking about what's actually happening, how would you know? They don't know anything. They will stick with one thing and start to talk about it like, are you even serious? You don't know this man. Why is he called the emperor? Really? I've never seen somebody like that. How can you people say? I'm like, are you crazy? Are you just? Are you mad? Is it your father's name? Eh? If we choose to call him that, let it be. Let it be. Why is it your issue? You just sit down and just start to. You don't sit and talk of Wunmi one day. Nothing about everything that's coming out that hand. You never see them discussing it. Baba Mata Holuna. Royalty kill una one by one. Come and collect. All of them thieves. So many old videos I saw of Lagata working with these people. Till today, he worked with them. He worked with them. Do you know that AITV or whatever his name, it's not a good guy. He have his own agenda. But did you know that the people that put fire on that guy is actually not from here? It's the Wumi's people. Because Lagata always go and give them every news. And what was that guy's problem? Because he ever mentioned DNA, they were ready to ruin him. They were ready. A lot of things came out of him. They were ready to ruin him. It was Lagata. Lagata is their info source. AIT going down is going okay. What's the guy? He's not in their group now. For you to know. So it has always been their problem, and it still is today. Didn't change. Okay, no, I don't understand. Now I'm beginning to see something, so I'm questioning. I don't know who can answer me, Mommy Yeti, Aye, Koto, and every other person that's here. Every other video we see of Lagata, he said he is neutral. Like, haven't we heard this before? Is it possible for somebody to be neutral and be working for somebody who actually have a destination, who wants justice for his son? Lagata says he is neutral. Most of his VN. How is that possible? Because you can't admit in the face of other people that you are actually for Baba, but of course you are not. So you are not even scared if any other person from Baba. It's nothing to be afraid. Of course, you have a choice. But why are you playing that game? Why do you have to be here? Let's know where you belong to. Let's know where you belong to. You're playing the game. You're pushing everybody away just to insert yourself inside. It doesn't work that way.
Is finally out. It's out. Since this guy started having problems, he started going from one place to another. Even if Lati was never going to change, Lagata is one of the problem. Of course, they call outside. He have his way of talking things and trying to feel like he's calm talking. It's not like boss man that will be shouting and shouting. Him, he will go into that guy's brain and come out. He's the one. See the manipulations everywhere. Everywhere. Nobody will know he's the one at the back pushing everyone forward. No, no. Let them go and hide themselves. Nobody cares. Nobody cares. They can carry whatever. It's obvious what they want. To put Baba in that position. I said it months ago. They want him back there. That pitiful Baba. Now you're so having a problem with how he's a celeb. How do you want him to be? It's not just that, because he have a handwork. He have something that bring him to limelight. Really? No, they will only try. They will only try. Me, I'm just like, please, so somebody has to be careful with some kind of people. I look at some people, I say in real life now, so maybe if you're talking to this person, you don't know deep down the kind of person he is. People that don't have love, or it doesn't matter. There's a way you do your things, you know, okay, this person is a good person. Or is it like that TSL? She is so dumb. I heard her saying something about they said if Lagos State, if they are not satisfied with the case, it's possible they transfer it to Abuja. It's possible Abuja. And she said, yes, it's possible transfer to everywhere. People are like, eh, what do you mean everywhere? Don't transfer it to Jamaica as waiting. Mumu. Eh, ah, yeah, I don't mean it that way. You meant it. You don't know what you are saying. You are just coming there live to do shakara. All these girls that know nothing. Just sit at home and stop coming to make mouth there. Àwọn olóṣù, look at me. All hanging around those psychopaths. That's all I see in those people. I beg, any one of you come for me, just me, oh, you don't even know me. It's like your kind of persons. Not normal at all. My God, I don't like, that's why I don't like involving myself with people. I'm so on my own. But I'm glad, like, let me get to know more people in this life. I don't know. I've learned so much on J4M. Ha, and wow. Wicked people everywhere. I rest my mic. I'm sorry. I'm sorry. Don't dey blab. Mommy G baby, you've been waiting for our VN since. I'm sorry.
Mama T Posh, how are you, darling?
Ma'am.
Good evening. Is Toyin, are we not having the birthday again? Hello? Mama T Posh.
Hello, ma. 8 o'clock ni ma. 8 ni.
Oh, what is shift eh? I thought they said it's 5 o'clock. Okay, thank you.
No. 7. 7 ni Daddy York ma jáde, then ọmọ 8 ni BJ ma join. Yeah,
Okay, thank you, my darling sister Ajia Ajia Ewa.
Yes, ma'am.
Abi Ewa. Thank you, love. Thank you.
You're welcome, ma.
Have a nice day. A máa pàdé ń bẹ̀ lágbára Ọlọ́run. Thank you.
Ẹ jẹ́ ẹwà adé, ẹ káàsán mà. Mummy Elizabeth, ẹ má tí ì lọ, ẹ káàsán.
Ma
Mo ní kí n kí yín ni o.
Màmá wa. Ẹ káàsán mà.
Yes, ma.
How are you, ma?
Aago mélòó ló lù ní area ọ̀dọ̀ yín bẹ́ẹ̀?
Ti Naija náà ni now 6, 2 minutes to 7.
Okay, all right.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Okay.
Ẹ ǹlẹ́ mà. Ah, ẹ ti padà sílé?
Bẹ́ẹ̀ à, mo ti dé, mo ti try ibi tí mo lọ jòkó.
Ah, ẹ try gan ni o. Ẹ máa jet lag ló kọ́kọ́ ṣe yín torí ó dà pé lẹ́ẹ̀kì ń sùn.
Mi ò sùn nílùú yẹn títí mo fi kúrò.
Jet lag ni títí kìíní.
Mo sùn ná. Mo sùn bí mo ṣe sùn ni pé time tó ń sùn níbi tí mò ń gbé yìí ni mò ń sùn bẹ́ẹ̀. Which is their night ibi tí mò ń gbé yìí ní afternoon bẹ̀ yẹn. So afternoon bíbá yìí ní night tí wọ́n sọ bá ti wà night, èmi máa ṣe bí ìgbà tí mo wà ní kinní, màá lọ máa ṣe lọ máa dáná, máa jẹun.
Ní night.
Ìgbà tó bá ti wá di time táwọn jí tó ń rìn kiri, èmi á bọ́ sórí bẹ́ẹ̀dì, máa sùn.
Èyí fẹ́ sùn.
Ìgbà kó sì bọ̀.
Honestly, ó dàbí mo lọ àwọn ìrìn China kan gbà kan ní for almost 2 years. Mi ń sùn rárá at all ni o.
Ah, ìlú yẹn, ah,
It was so hard.
So hard to go to that those
That end. Ah. Ẹ pẹ̀lẹ́ mà.
Okay, àwọn èèyàn ń gbé bẹ̀, wọ́n ń gbádùn ayé wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kàn dá wa, ó dá wa a pọ̀ lóríṣiríṣi.
Ah, Ọlọ́run kábíyèsí ẹ̀.
That's my first time of even visiting Asia countries. But they are cool.
Ah, they are
Mo rí ni pé no matter what, ìlú wọn yẹn jọ wọ́n lójú, kò dàbí Áfíríkà.
Ah, ó pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀
Wọn ò dẹ̀ tiẹ̀ pé wọ́n kọ́ yín ní English. Wọn ò dẹ̀ tiẹ̀ ní kọ English sábẹ́ pé wọ́n translate èdè.
No.
So all that is like,
Ṣe ráwọn trip tí mo lọ yẹn, business, mo máa ń gba, ẹ máa háyà àwọn
Èèyàn wọn tó máa gbé yín
ẹ máa sanwó fún wọn, maybe like $50 per day, or ó depend lórí the magnitude of the business tẹ́ lọ fún, tó yẹ yín.
Bẹ́ẹ̀.
It is well, ma. Ẹ pẹ̀lẹ́ mà. Ṣáwọn ọmọ wà dáadáa? Ẹ bá mi kí wọn, my love and hugs to them.
Everybody wà ó, ẹ ṣe lè ta lè ṣe o.
Ẹ pẹ̀lẹ́. It is well.
Yes, ma.
It is well.
Amen. Yes, ma. Thank you.
À á pàdé ní lọ́dọ̀ àwọn èèyàn tiwa, bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ Daddy. Yeah, okay o.
Mo Ẹ̀yin tí ẹ̀yin náà ni mo ní mi ní ṣe ẹ ti rí àwọn, ah, kí ni Yorùbá ti tún lò lánàá? Mo dẹ̀ ti sọ lọ́sàn-án yìí o.
Àwọn
Gbọ̀rọ̀ dùn. Ṣe rí i pé kílẹ̀ tó ṣú, wọ́n ti gbọ̀rọ̀ wa dùn.
Àwọn olówó àgbọ̀rọ̀ wa dùn yìí.
Àwọn èèyàn dáadáa.
That's nice. Ah,
Àtọ́lọ́hún.
Àwọn èèyàn dáadáa tó gbọ̀rọ̀ wa dùn yẹn, mo fẹ́ kọ́ bá mi fọ́ ojú làgàtà yìí. Ó máa rí ọmọ.
Ẹ kọ́kọ́ wo, ẹ mọ̀ pé even kéèyàn kan fọyàn lójú bẹ́tà, ẹ rí bọ́lọ̀ ń ṣe gbé sókè tó dẹ̀ fọmọ́lẹ̀ lójú gbogbo ara yìí.
Èèyàn burúkú ni bọ̀bọ̀
It's a big thing o. Ah, ẹ mọ̀ ni o.
Kò ṣe èèyàn, kò ṣe èèyàn tó yẹ kéèyàn máa rí nínú ìrìn àjò ayé èèyàn.
Ṣé nobody invited that girl tó wá now? Abẹ́ ẹ̀ mọ̀, nobody invited that girl tó wá. Kò sẹ́ni tó invite ẹ̀ now.
Láì dá làgàtà yẹn. Ah. Àwọn tó bá bá ṣọ̀rẹ́ o, àwọn tó mú circle tó wà lọ́wọ́ is because that circle is really having problem with baba. That's why tó ṣe lè fẹsẹ̀ kọlẹ̀ ńbẹ̀. Ọ̀tá ọ̀tá mi, ọ̀tá mi ni wọ́n bá ṣe lọ́wọ́ ẹ̀.
Ọ̀tá mi.
Ìsáàsì bóyá wọ́n like àbí wọ́n rí bí èèyàn gidi ọ̀ wọn ò believe pé ó gbọ́rọ̀ tó sọ yẹn, wọ́n mọ̀ pé irọ́ ni. But bí ìgbà pé wọn like bàbá, òun náà ṣe bọ́yẹ ṣe yẹn tó ṣe gba ọ̀rọ̀ ẹ̀ tó gbà kan rí kankan kan. So ọ̀tá ọ̀tá mi, ọ̀tá mi làwọn tó kó tira wọn yẹn. But one good thing ni pé they failed. Torí mo àti bẹ̀rẹ̀, mo ti máa ń sọ pé bó bá ku ẹni 10 pẹ̀lú bàbá lọ́ba tó bá máa gba justice.
Èmi gan mo jẹ́ kan nú wọn o.
Owó tiẹ̀ ní wọ́n bàbá yẹn.
Amen.
That's what I'm praying to God for.
Amen. No, mo sọ mo ti mo ti sọ
Sí ọjọ́ tí Ọlọ́run ò gbọ́ àdúrà yìí.
No ma.
Mo ti sọ rí mà.
Mummy coach, ẹ má bínú mà.
Yes, ma.
Mummy coach, ẹ mà. Ẹ̀kọ́ yẹn tẹ̀ kí mi, mò ń drive lọ́wọ́ ní sómi ìdẹ̀fẹ́ mo wá wá bí tí máa ṣe póòsì. Ẹ ṣe gan ni màá mà. À ń kú gbogbo gbà mà, Mummy Elizabeth, ẹ mà kú gbogbo gbà.
My darling, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ wo àwọn people yìí, mummy Bọ̀súbọ́lá ti bọ́lẹ̀. Inú mi dùn lẹ́ẹ̀kan fún nǹkan tó ṣe ní péjì bọ̀bọ̀ àpápá àbí kí lọ́pọ̀. Bọ̀bọ̀ yẹn wà in severe pain gidi ni o. Ẹkún yìí pọ̀ o.
Ah, ah, kí ta tún ló jẹ́ bẹ́ẹ̀?
Ẹkún Gẹ̀ẹ́sì ló
Kí lẹ tún porúkọ eléyìí?
Ó ní Gùrẹ́sì ṣáà láti lọ ni. Mo ní kí ni Gùrẹ́sì, kí ni Gùrẹ́sì? Mo ní ok, Gùrẹ́sì ò lè lọ, you guys should deal with it. Bàbá náà ò fẹ́
Ṣé rí Ájìá?
Mummy ẹwà, mummy ẹwà dé, mummy ẹwà dé.
Mummy ẹwà adé, ẹ jẹ́ kí nǹkan sọ̀rọ̀ kan fún yín. Mummy Elizabeth, ẹ jọ̀ọ́, ẹ fún mi 1 minute.
Of the circumstances surrounding Mohbad's death. Báwọn èèyàn sọ pé bully ni, it makes people to keep streaming his music. Everybody wants to know what is going on. Àwọn èèyàn ń gbọ́, ń wò all over the world. So the streaming continue to be increasing and increasing. I can remember vividly as at December that year tí Mohbad kú, for people that have more conversant with streaming, Spotify ni o, Spotify Naija or something, I think Mohbad is on number 3 or number 5 with on top pẹ̀lú gbogbo àwọn Davido ń gbà yẹn ni that has most streamed music then. So those are the things tó ń jẹ́ káwọn èèyàn wò báyìí pé tí Kẹ́mi Olúnlọ́yọ̀ wá ṣe analysis owó tó ní pé owó gbogbo streaming ẹ̀ yẹn, wọ́n ti fojú wo pa owó yìí máa pọ̀ dẹ̀ tí mo pé bàbá ẹ̀jẹ̀ kèé carpenter ni. This man doesn't know anything. That's one of the reason you see every one of them coming with, "I have NGO, Baba should come and sign." Wọ́n ti mọ̀ pé by the time that man sign with them, they will be like, "I will help you to fight for all this case, we including the royalty. I will be collecting 70, you will be collecting 30." Ṣé ẹ ti understand this thing? So ìwọ tó bá gbé tí bàbá bá tọwọ́ bọ̀wé pẹ̀lú wọn, tó bá ti agree, by the time tó bá máa fi parí case, whether bàbá win ní normal ikú tó ihun tó pa Mohbad tí ò bá win ẹ̀, but definitely they know that the man is going to win the royalty thing, which is going to make them believe that ohun tó fẹ́, they will achieve it, because they don't care about who kpai the boy. They are so much after that royalty. So including the lawyer ènìyàn ṣòro tani, because at first he said he wants to do pro bono, òun fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ ni, and that is one of the reason he doesn't care so much about that coroner inquest. He doesn't care so much about what kpai Mohbad. But immediately they want to close the coroner inquest, that is charge whosoever that is not responsible for the kpai of that boy, the next thing he's going to do is going to fight for the royalty. So with that, bàbá á rò pé òun, bàbá ti máa rò pé òun ṣáà ló ń bọ̀ òun fight the case. Bàbá sọ àtọwọ́bọ̀wé, he will be able to get more from that royalty. Every one of them has an agenda, including the Yomi Fabiyi. Gbogbo wọn ló l'agenda wọn. Àwọn tó l'agenda pé wọn fẹ́ kí wọ́n mọ kú tó pọ̀ ọmọ yẹn wà ń bẹ̀, tó ti kó wọn wá sáàrin wa, tó yẹ pé wọ́n wò pé ẹ ní mọ kú tó pọ̀ ọmọdé yìí, àṣírí ọmọ tó dẹ̀ gbé sọ́wọ́ náà, àṣírí yìí ò ní sùkú Mohbad kọ́ lónìí. And with that, it will help Wunmi at herself to claim part of the royalty, because ọmọ máa believe pé Mohbad ló lọ́mọ, ó fi àfọmọ sílẹ̀, so kò sí tó ṣe lè pín owó yẹn, kò tó ṣe lè pín royalty yẹn, ọmọ yẹn náà gbà nú ẹ̀. So those are the ways. That's why every one of them is coming out with different agendas. But Ọlọ́run jù wọ́n lọ. God sees the heart of that man and the pains of fatherhood that man single-handedly nurtured that boy. Kò dẹ̀ fẹ́ kó jẹ́ ìyàgbé ló ṣe ti àwọn èèyàn gidi sínú life man yẹn to support him, that don't worry, we're going to fight this justice with you. And by God's grace, Ọlọ́run ò ní fi kọ̀kọ̀ pamọ́ ní gbogbo wa. We are going to fight it and we are going to win. We are not going to lose. Bàbá yẹn máa mọ ohun tó pa ọmọ ẹ̀. Ó dẹ̀ máa mọ̀ bóyá ọmọ tó gbé dání, bóyá ọmọ ọmọ ẹ̀ ni. And that royalty, when the time comes that man want to fight for that royalty, ó máa gbà á, ó dẹ̀ máa ní ẹ̀mí gígùn àtàláfíà ara tó máa fi ná owó yẹn. Ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe ẹ̀ ṣe, torí ẹ̀mí tó bá ṣiṣẹ́, tó bá ṣẹ́gun sí òun ló ń jẹ́. These people are just being devilish. They are just devil. Gbogbo ọ̀nà ló ń wá láti rìn má nìyẹn níwòwò because they don't want anybody around him. Ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Bí ṣì kan bá lọ fẹ́, Ọlọ́run á tún gbé ṣì mí dìde tó máa jẹ́ angels, tó máa jẹ́ ẹni tó máa fún bàbá lọ́ba ní shield, tó máa protect man yẹn, tó máa fi gba justice tó fẹ́. Torí kà ní. And please let me use this medium to say to these people that whenever you are fond of this nonsense, whenever you have any issues with any host that you think that they are real justice seekers hosts, don't support bàbá yẹn. Whenever you have any issues with them, the next thing you're going to do is to use that man as a scapegoat. You'll be abusing that man. Tẹ́ máa bú. Nemesis is going to catch up on you guys because it's not that man you are having issues with. You are having issues with host. Go and sort it out with them. Why are you now maligning that man? Kí ló tẹ̀ ń bú man yẹn?
Ṣé òun ló bá òun ni host any problem pẹ̀lú ni? You will keep abusing that man. Whenever Nemesis is ready to catch up on you guys, ẹ má sọ pé wọ́n fọwọ́ lágbá yín lójú. Ẹ má sọ pé, because you will be crying everywhere that you are helping this man to fight for justice for his son, but ó ń fọlọ́pàá gbé yín, ó ń mú yín. We are watching you guys and dúró, ẹ máa continue. We are watching and we are watching for you. We will catch the law is going to catch up with every one of you guys. Ẹ̀yin ìka burúkú yìí. Thank you, everybody. God bless you.
Ẹ ṣé gan ni ma. So let me continue what I was saying. So irú ìwọ tó bá wà ń bẹ̀ tó fi pé owó ọmọ kékeré ó tọ́ sí ẹ, ah, ìdájọ́ tó bá tọ́, ogun ọ̀run á fún ẹ. Ìwọ tó fi pé ọmọ kékeré kú, ìwọ lowó ẹ̀ tọ́ sí láì ṣe bí ẹ. Whatever God decides to do, don't cry after that, torí I know there's always repercussion for everything. There's law of karma, there's law of distributive justice, gbogbo yẹn wà ń bẹ̀. Ìwọ náà tó ń ṣàbòsí lórí case yìí, continue. Èmi ò ní sọ pé kẹ́ máa kẹ́ stop. No, don't stop o, please continue. Mo ṣáà mọ̀ pé kò sí nǹkan tí ò lẹ́san. Ẹ̀san tó bá tọ́, ogun ọ̀run á fún yín, gbogbo yín tẹ̀ ń ṣèkà. Ṣé wá rẹ̀yìn tẹ́ wá láti Èkìtì àti Oǹdó, tẹ́ wá ń gbógun ti bàbá yẹn, double níyà tí yín máa jẹ́, because he's supposed to be your brother. Tí Bíbélì jẹ́ sọ pé ká be your brother's keeper. I'm not being tribalistic or I'm not like cutting off people. No, I'm just saying pé tó bá tiẹ̀ lẹ́ni tó yẹ kó give extra care fún bàbá yẹn, it should be you, because that man is directly connected to you by water and other things, other natural resources. Tẹjọ wá láti ibì kan náà, tẹ wá ń ṣépè fún bàbá yẹn, tẹ́ ń ṣoríṣiríṣi, ogun wọn á dá fún yín. Ọlọ́run ọba á fìyà jẹ yín ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń parọ́, tẹ́ ń soríṣiríṣi, gbogbo ẹ̀ tí ẹ̀ ti sú èmi, because every day is different drama. Àwọn ọkùnrin ò ṣiṣẹ́ mọ́, they no longer go to work. All they want to do is justice for Mohbad. Ah, ìyẹn lẹ fẹ́ fi lọ́mọ lọ́wọ́, ìyẹn lẹ fẹ́ fi nílé lórí, tẹ fẹ́ fi máa bọ́ family, ìyẹn lẹ fẹ́ fi fún extended family yín lówó. You all have to go and have a rethink, because I've never seen this kind of thing in my life. For example, Láti ń ṣe show ǹjọ́ kan, èèyàn kan á sọ fún pé Láti go and work. Láti now say, "Ah, ṣé iṣẹ́ kankan lélẹ̀?" I say, "Eh, wait a minute, ibi iṣẹ́ ló wà yìí." At the end of the day, see now, see how everything went. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèkà, tẹ́ mọ̀ọ́mọ̀ ń ṣèkà fún bàbá yẹn, tẹ́ ń dojú justice rú, tẹ́ fẹ́ kọ́mọ kékeré tó ṣaláìsí kó gba ìdájọ́ òdodo, ọ̀run máa bí yín, Ọlọ́run ọba máa béèrè lọ́wọ́ yín. Whatever you sow on this case, that is what you will reap. That is my prayer for you. Thank you, everybody, and thank you for giving me this chance. God bless you all.
Kí o èmi ní ó dilé mú fún York Daddy. York Daddy, are you back now? Okay, like what I was saying, the audio will still continue to be played when Honorable came back. But if we all listen to that voice note, we know that Atiku Eromero is a long time ago. That everybody just want that money. And I'm pained because we use the money in GoFundMe and Access Bank, but they made Mr. Muyiwa to use that money in such a way we are not supposed to use that money as much as Mr. Muyiwa used it. But at least those money were used on justice for Mohbad, not outside justice for Mohbad. Every one of them have paid attention to that money in GoFundMe, and that's why on the voice note we're talking about, They were saying that the people in Critical Thinker will bring out money from their pocket, and Peke say no, they have to bring money out of GoFundMe, that there's money in GoFundMe.
Ẹ jọ̀ọ́, mummy wa, ṣé mo lè sáré béèrè question kan ni? Torí ó kàn wé mi lójú.
Oh, Prince, okay, ẹ béèrè. Wọ́n mo tún pẹ́ mo mummy yẹn ti dé, àwọn olùrànlọ́wọ́ ti dé, ó yẹ continue.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré béèrè question kan. Ṣé wọn ò lè fi ẹnì kankan, bàbá ò lè fi kankan náà àwọn ọmọ rádaràda yẹn kán fi wọ́n jó oògùn?
Finish am. Their own is they go there.
Eh?
Who is
Ṣé ń gbọ́ mi?
Mummy yẹn ti, ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ jọ̀ọ́. Mummy yẹn ti, mummy yẹn ti, ẹ jọ̀ọ́, ẹ mute. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, question tí mo béèrè ni wípé gbogbo àwọn ọmọ tó kán fi jófin.
Ṣé
Yorùbá ni mo sọ, kán fi wọ́n jóògùn. Ṣé ẹ rí, Yorùbá ni mo pè lédè ní kán fi wọ́n jófin, kọ́kàn mú kan. Ṣé ẹ rí, tí bàbá yẹn bá ti mú kan nínú wọn, gbogbo àwọn tó kù ló máa, gbogbo àwọn ìṣẹ́kẹ́rẹ́ tó kù ló máa sá sẹ́yìn. Wọn ò ní dárúkọ bàbá yẹn mọ́. Just only one petition ni bàbá yẹn kàn ní lórí ẹnìkan ṣoṣo. Bóyá bàbá Ránù ni o, bàbá ìjárífà ni, bàbá ìjà pé láti even gan lórí platform ẹ, nobody tó gbọ́dọ̀ gbẹnu lé orúkọ bàbá yẹn. Ẹ rí pé gbogbo kíní àti stop. Èmi kí wọ́n ti fi kíní ìfalẹ̀ jù. Several times mo ti raise opinion yẹn kí bàbá yìí kọ pé kókàn mẹ́nìkan nínú wọn kó fi ṣe scapegoat. Ẹ kó wá, ẹ tó bá dẹ̀ wù kó máa sọ pé ẹ wọ́n bá bàbá wa kíní kan ń fọlọ́pàá gbé wọn. Problem tí wọ́n nìyẹn. Ẹ rí kó wọ́n ti fi bàbá yẹn lọ́rùn sílẹ̀. Ẹlòmíì kan á ti gbàgbé pé òun wà lórí black cap, but tí wọn bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ rándanràndan, àwọn ọmọ tí wọn ò tí jáyàn lẹ́nu ìyá wọn, àwọn ọmọ tọ́tẹ̀ ń sọ̀rọ̀ gan, mímọ́ tó ń lọ sórí platform wọn tó yẹ pé ọ̀rọ̀ gan ò dá lẹ́nu wọn, mímọ́ ẹni tó jókòó ń gbọ́ nǹkan kan, ọmọ kéékèèké 20 something years gangan, ẹ lọ jókòó sórí platform. Ẹ̀kọ́ wo ni àwọn yẹn fẹ́ kọ́ àgbàlagbà? Àwọn ọmọ tọ́wọ̀n tí ìjáyàn lẹ́nu, ẹ lọ máa wo show wọn, ẹ lọ jókòó síbẹ̀. Àwọn àgbàlagbà burúkú yẹn, àwọn àgbàlagbà yẹn dẹ̀ ló ń rán àwọn ọmọ kéékèèké yẹn níṣẹ́kíṣẹ́. Èyí tó wà ní Nàìjíríà, kí bàbá kan dẹ̀ kan nínú wọn náà tó wà ní Nàìjíríà yẹn, tó bá ti competition lé lórí, bàbá máa ní dandan kan lọ sí kóòtù ni. Tó bá dé kóòtù tán, wọ́n á gba gbogbo orúkọ bàbá lẹ́nu wọn. Then they can even settle out of the court. Wọ́n lè padà wá settle out of the court. Láì ṣe bẹ́ẹ̀ yẹn, ọmọ òṣìyẹn ò ní dákẹ́. Bẹ́lẹ̀ ṣe ń já lélẹ̀ máa gbé, bẹ́lẹ̀ ṣe ń gbé lélẹ̀ máa gbé bọ̀. Tó bá ti mú kan nu wọn, gbogbo orí wọn á set. Ah, ẹ advice bàbá náà, bàbá òkun ṣe pọ́nṣẹ̀ máa náwó náà, ṣe pọ́n ní lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà kéékèèké tó wà nínú ọ́fíìsì Sanshitu yẹn náà máa ṣiṣẹ́ yẹn, kì í ṣe bàbá yẹn ló máa ṣe náà. Ah, wọ́n ti ní àdírẹ́sì majority of all these people, wọ́n ní àwọn àdírẹ́sì wọn lọ́wọ́ náà. Ṣe wọ́n ti gbé àrífárí wọn lé àdírẹ́sì paparẹ́nù, wọ́n á get àdírẹ́sì ẹ̀. Anybody nínú wọn, ìbàjẹ́ Perkins yẹn ni, wọ́n á lọ report ẹ̀ ní Nàìjíríà yẹn. Nígbà tí ó bá sí Nàìjíríà, wọ́n á report ẹ̀ Nàìjíríà, wọ́n á kọ́ bẹ́sẹ̀, wọ́n á send ẹ̀ sí orí page ẹ̀ fún. He will stop it. That is my own advice o.
Daddy, gbogbo wọn náà máa gbèrè iṣẹ́ ọwọ́ wọn. Mo understand reason tí bàbá ò ṣe fẹ́ go that route with them. Bàbá máa feel pé, well, at one point or the other, wọ́n ti ṣe báyìí rí, wọ́n ti ṣe báyìí rí. But àìní làákàyè wọn ló ń jẹ́ kán ṣe bẹ́ẹ̀.
Wọ́n ní láti kọ́ àwọn kan lọ́gbọ́n.
Ọkọ tí mo dúpẹ́.
Wọ́n ní láti kọ́ àwọn kan lọ́gbọ́n. Bàbá cannot do it alone.
Bẹ́ẹ̀ ni mo agree. No, ẹ understand.
Because ó máa distract Sanshitu.
Ẹni sùúrù, mummy Bọ̀sán, mummy Ìyálọ́ba.
Ma.
Ṣe rí ẹni sùúrù mọ́.
Ẹ jẹ́ ká gbẹ́nu.